Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, à ń kọjá lọ sí abala tí a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní, ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà pẹ̀lú wa níkàlẹ̀. Àwọn ni wọ́n máa bá wa tanná wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ ni wọ́n. Bákan náà ni wọ́n tún jẹ́ oníṣẹ́ akọ̀ròyìn, bẹ́ẹ̀ ni tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí ọjọ́ pípẹ́. Bákan náà ni wọ́n tún jẹ́ amòfin. Bákan náà, wọ́n ti fìgbà kan jẹ́ olóṣèlú náà rí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ gíga ti Wesley University ní ìlú Oǹdó, ní ìpínlẹ̀ Oǹdó ń bí. Orúkọ àlejò wa ni Amòfin Macnaza Fáṣíhùn. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé.
Àlejò.
Ẹ káàbọ̀, àlejò wa.
Olóòtú.
Inú wa dùn láti rí yín lórí ètò wa lónìí.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun tẹ wáyè fún wa.
Ẹ ṣé, olóòtú.
Àmọ́ lóore.
Ẹ ṣé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ṣe pẹ̀lú bí gbogbo nǹkan ti ń lọ ní ẹ̀ka ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbẹ́jọ́ ọ̀rọ̀ òṣèlú, pẹ̀lú bí àwọn ẹ̀ka ètò ìdájọ́ bí wọ́n ti ń mú ìgbẹ́jọ́ òṣèlú nígbà tí wọ́n bá mú ẹjọ́ òṣèlú wá. Bí a bá wò ó, tí wọ́n bá mú ẹjọ́ òṣèlú wá, ilé ẹjọ́ kan yóò dá pé ẹ ṣe báyìí, ẹjọ́ kan náà, ilé ẹjọ́ mìíràn yóò tún dá pé kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú kókó tí a pè ní kí ni ẹ̀ka ìdájọ́ lè ṣe láti fòpin sí ìdájọ́ ṣòkèṣodò lórí ẹjọ́ òṣèlú. Kí ni ẹ̀ka ìdájọ́ lè ṣe láti fòpin sí ìdájọ́ ṣòkèṣodò lórí ẹjọ́ òṣèlú? Ẹ káàbọ̀, àlejò wa. Bí a bá wo bí nǹkan ṣe ń lọ lágbọn òṣèlú, a ó rí i pé wọ́n gbé àwọn ẹjọ́ kan lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ òṣèlú dé.
Ẹ ṣé, olóòtú.
Fún àpẹẹrẹ, tá bá wo èyí tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP nígbà tí wọ́n fẹ́ ṣe èyí tí wọ́n pè ní convention wọn, ilé ẹjọ́ kan sọ pé kí wọ́n má ṣe é, ilé ẹjọ́ kan sọ pé kí wọ́n ṣe é. Ìbéèrè wa àti ti àwọn aráàlú ni wípé kí ló dé tí ẹ̀ka ètò ìdájọ́ máa ń ṣòkèṣodò lórí ẹjọ́ kan náà? Kí ni àwọn nǹkan tó máa ń fà á?
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bí àwọ̀ àwa amòfin, àwọ̀ méjì ni a ní gẹ́gẹ́ bí iṣẹ́ wa gẹ́gẹ́ bí amòfin. Àwọ̀ yẹn lédè òyìnbó náà sọ pé náà ń pè ní black and white. Ẹ rí i pé tá a bá wọṣọ, aṣọ wa a ní black,
A ní dúdú.
A ní dúdú, funfun.
a ní dúdú, A ní funfun. Dúdú yẹn kì í ṣe dúdú blue, dúdú black. Ìdí ẹ̀ ni pé ọ̀rọ̀ kò pé mẹ́ta. Tí ò bá jẹ́ irọ́, á jẹ́ òtítọ́.
Òtítọ́.
So tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, á jẹ́ bẹ́ẹ̀ kọ́.
Kọ́.
Ìtumọ̀ aṣọ tá à ń wọ̀ nìyẹn.
Olúwa ṣeun.
Ìbọn.
Nítorí náà, iṣẹ́ amòfin, nǹkan tá à ń pè ní òfin, àwọn nǹkan márùn-ún òun ló wà tó ń jẹ́ kí ó mọ bí ọmọ ènìyàn ṣe ń hùwà sí. Nǹkan márùn-ún.
Nǹkan márùn-ún.
Ìkíní, òfin. Ìkejì, kí ni a ti ń gbọ́, morals.
Kí iná ti ń gbọ́.
Ìwà ọmọlúàbí.
Ìkẹta, religion, ẹ̀sìn.
Ẹ̀sìn.
Ìkẹrin, equity. Ìkarùn-ún, social convention.
Ìkẹrin tẹ́ pè ní equity yẹn ni pé dọ́gba dọ́gba.
Equity. Equity, dọ́gbadọ́gba.
Ìdọ́gbadọ́gba.
Tá bá rò ó síbi, ká rò ó sọ̀hún.
Ìwọ̀ntúnwọ̀nsì.
Tá bá tún ìkarùn-ún tó jẹ́ social convention yẹn ni pé ní agbègbè ibi tí ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀, kí ni ìhùwàsí wọn ń bẹ̀?
Kí náà fi
Nínú gbogbo ohun márùn-ún yìí, èyí tá à ń sọ̀rọ̀ lé lórí lénìí òun ni òfin.
Ṣé.
Òfin. Òfin kẹ̀dẹ̀rẹ́, nínú Bíbélì, Jésù sọ pé lẹ́tà, nǹkan tá a bá kọ sílẹ̀, ó ní ó ń pànìyàn. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Nítorí náà, ẹ̀mí òfin ó yàtọ̀ sí nǹkan tí òfin ṣe bófin ṣe dúró. So àwọn òyìnbó, nígbà tán bá máa sọ, wọ́n á sọ pé the spirit of the law, there is the law, there is the spirit of the law. Most of the time, òfin tán bá kọ sílẹ̀, àwọn ọ̀nà bíi mẹ́rin la fi máa ń túmọ̀ ẹ̀.
Ọ̀nà mẹ́rin.
Ìkan nínú wọn ló ń pè ní mischief rule. Mischief rule ni pé kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè yẹn, òfin tá a fẹ́ ṣe yìí, ọ̀nà wo la gbà lè kọ òfin láti dáwọ́ gbogbo àṣìṣe, ìṣekúṣe, ìkọjá àyè, láti dá dúró. Ìkan kẹ̀ tó ń pè ní literal rule, ìkan tó fi sọ yẹn la máa sọ. Ìkan náà pè ní golden rule, ìyẹn ni pé tá bá rò sọ́tún sósì, báwo ló ṣe dá, báwo ni ò ṣe dá. So èyí tó ní í ṣe pẹ̀lú mischief rule yẹn ni pé kí ni òfin yẹn fẹ́ sọ. Nítorí náà, ní Nàìjíríà, nílùú wa ní Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà, a ní òfin kan tó ń pè ní constitution.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Constitution yẹn, eléyìí tí a bẹ̀rẹ̀ sí ń lò àti bẹ̀rẹ̀ sí ń lò 1979 major, wọ́n amend ẹ̀ 1999 àti bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n òun ni baba ńlá òfin ìlú wa tó ń pè ní grundnorm. Òfin tẹ́ bá ṣe nílé yín, tẹ́ bá ṣe ní party yín, tẹ́ bá ṣe ní agbègbè yín, tó bá forí gbárí pẹ̀lú constitution yẹn, constitution yẹn ló máa Òun ló máa borí ẹ̀.
Á borí ẹ̀.
Section 1, subsection 1 and 3 ní constitution yìí ló sọ bẹ́ẹ̀. Màá sáré sọ ní òyìnbó sódà màá tún sọ ní Yorùbá. Ó ní, "This constitution is supreme and its provisions shall have binding force on all persons and authorities throughout the Federal Republic of Nigeria." Section 1, subsection 1 yẹn. Subsection 3 wá sọ pé if any law is inconsistent with the provisions of this constitution, this constitution shall prevail and that other law shall to the extent of its inconsistency be void. Constitution yẹn ni paríparí òfin wa.
Kárí.
Òfin tá a bá ṣe ní party wa, tẹ́ bá ṣe nílé yín, tó bá ṣe ìbá òfin tó wà ní constitution yẹn mu, òfin yẹn máa jẹra ni torí
Kò lè dúró.
Kò lè dúró.
Lára àwọn nǹkan tó wà nínú òfin wa yìí, òun ni freedom of fundamental Orí chapter kẹrin nínú constitution yẹn tó ń pè ní fundamental rights, right to life, right láti wà láyé, kò sí èèyàn tó lè pààyàn láti
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Ẹ̀tọ́
Ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwọn òfin ẹ̀tọ́ ọmọ ènìyàn, liberty as freedom of assembly àti gbogbo ẹ̀ka lè jọ yàn. So tá bá nígbà tó bá gbé ẹjọ́ wá sílé ẹjọ́, gbogbo àwọn adájọ́ tó wà níwájú tó fẹ́ dájọ́, àkọ́kọ́ gbọ́dọ̀ kéèyàn tó jẹ́ adájọ́, àkọ́kọ́ jẹ́ amòfin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwa amòfin la máa ṣe ìdánwò tá a sọ pé a fẹ́ lọ di adájọ́. Nítorí náà, tí ẹjọ́ bá dé ọ̀dọ̀ tribunal, tí kò bá tẹ́ àwọn tó gbé ẹjọ́ wá lọ́rùn, wọ́n á lọ sí court of appeal.
Ẹjọ́ kò tẹ́mi lọ́rùn.
Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ní tribunal, adájọ́ kan bíi high court ló máa wà ńbẹ̀.
Máa wà ńbẹ̀.
Ṣùgbọ́n nígbà tó bá dé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, adájọ́ mẹ́ta ni. Nínú adájọ́ mẹ́ta yẹn, oníkálukú wọn, wọ́n wo nǹkan tó wà níwájú wọn. Tí wọ́n bá ti wá wò ó, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn méjì ọ̀rọ̀ wọn kóra wọn, ẹyọ kan ó tako
Tàwọn méjì.
Àwọn
àwọn méjì yẹn, but nǹkan tí a gbà pé ó jẹ́ ìdájọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni tàwọn méjì yẹn. Ó dẹ̀ lè jẹ́ pé ẹyọ kan tó tako tàwọn méjì yẹn gangan òun ló tọ́.
Ló tọ́.
So àwọn tó gbé ẹjọ́ wá sí court of ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, tó bá sọ pé kò tẹ́ wọn lọ́rùn, wọ́n á wá lọ sí ilé ẹjọ́ àgbà tá ń pè ní Supreme Court. Nígbà tó bá wá dé Supreme Court, níbẹ̀ yẹn adájọ́ márùn-ún
ló máa yẹ̀ wò.
ó kéré tán márùn-ún, ìgbà míì méje Ṣùgbọ́n iye adájọ́, ẹ wò láti bí kò tẹ́mi lọ́rùn yẹn,
Mẹ́ta.
iye wọn ò gbúdọ̀ jẹ́, kò gbúdọ̀ jẹ́ ọgbọgba.
Kò gbọ́dọ̀ jẹ́ ìwọ̀n kan náà.
Kò gbúdọ̀ jẹ́ ìwọ̀n kan náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ẹyọ kan láti yàtọ̀.
Ayọ̀.
So the same thing pẹ̀lú
Nígbà tó bá pín wọn sí méjì, ó gbọ́dọ̀ lé kan láti lè rí eléyìí tí yóò gborí gbégbá orókè.
Tán bá pín ẹgbẹ́ gbúdọ̀ lé kan. Ti yẹn olótú. So tó bá tún dé Supreme Court, nọ́mbà yẹn kò gbúdọ̀ tún dọ́gba. Tí ó bá jẹ́ márùn-ún, á jẹ́ méje.
Méje.
Nígbà tí wọ́n ta ní ká ní méje ló tiẹ̀ wá Wà ń bẹ̀ tán fẹ́ dájọ́, àwọn mẹ́fà wọ́n lè sọ wípé ibi báyìí báyìí ni ẹjọ́ gbà lọ, kẹ́yọ̀ kan tó jẹ́ kejì yẹn tó tako àwọn mẹ́fà yẹn.
wà ń bẹ̀.
Kó ní Bẹ́ẹ̀ kọ́.
Nígbà tá a bá dẹ̀ máa ka ìdájọ́, à á sọ pé àwọn mẹ́fà ló gbé ẹjọ́ yẹn ń kọ́, nǹkan táwọn mẹ́fà sọ lélẹ̀, bó ṣe rí nìyẹn. Ó dẹ̀ jẹ́ ẹyọ kan tó takò àwọn mẹ́fà yẹn, òun ló bá ọ̀rọ̀ yẹn mu. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò àkàsọ̀ ilé ẹjọ́ ní Nàìjíríà, ilé aṣòfin àgbà yẹn, àmì ilé ilé ẹjọ́ tó ga jùlọ, Supreme Court
Ilé ẹjọ́ tó ga jùlọ.
Supreme.
yẹn, òun ni Kò kárí.
Kò kárí. Kò síbi tẹ́jọ́ ọ̀hún tún lè lọ mọ́ lẹ́yìn rẹ̀.
Kò síbi tó tún lè lọ mọ́. Ṣùgbọ́n adájọ́ kan wà tí à ń pè ní adájọ́ Òkúta. Tẹ bá ń gbọ́ Charlie Boy, tá ń pè ní Charlie Boy yẹn, bàbá ẹ̀, adájọ́ ni bàbá ẹ̀. Bàbá ẹ̀ wá sọ kinní kan, òun làwa tá à ń ṣe, tá a jẹ́ amòfin, tá a dẹ̀ tún jẹ́ olùkọ́ òfin, tá a dẹ̀ tún jẹ́ olùkọ́ philosophy àti logic, tá a máa fi ń test àwọn ọmọ wa lénìí. Kí ni bàbá yẹn sọ? Màá sọ ní Yorùbá, ṣùgbọ́n ẹ kọ́kọ́ jẹ́ kí n sọ bó ṣe sọ lóyìnbó.
Ó dáa.
Ó ní, "We are supreme not because we are infallible, but we are infallible because we are supreme." Ìtumọ̀ ẹ̀ ni pé a jẹ́ ilé amòfin àgbà, kì í ṣe pé a lè ṣe àṣìṣe, ṣùgbọ́n a ti gbà pé a lè ṣe àṣìṣe nítorí pé àwa la jẹ́ ilé amòfin àgbà.
Àgbà.
We are supreme not because we are infallible, but we are infallible because we are supreme. Ìtumọ̀ ẹ̀ ni pé tá bá tún wá fẹ́ rò lọ́jọ́ iwájú, tá bá rí i pé ẹjọ́ tán dẹ̀ tí a dẹ̀ ṣe ń gbà yẹn o, àwọn ilé ẹjọ́ míì tó jẹ́ high court, ọjọ́ Wednesday tó kọjá, mo wà ní ilé ẹjọ́ court one l'Ondo ń bí gẹ́gẹ́ bí ẹlẹ́rìí. Èmi kọ́ ni lọ́ọ̀yà tí mò ń conduct case yẹn, but mo wá as a witness.
Ẹ wá jẹ́rìí.
But as a witness, mo jẹ́ lọ́ọ̀yà. Adájọ́ yẹn dẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà ni ajẹ́rìí. Ó dẹ̀ mọ̀ pé mo tún ń kọ́ni ní òfin ní yunifásitì. Àwa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, àwa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, àwa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Ó wá ní pé ó dàbí ẹni pé mo fẹ́ sọ ilé ẹjọ́ di ilé ẹ̀kọ́, mo fẹ́ sọ court di classroom.
Class.
But ó wá sọ pé tó bá yẹ pé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn la wà, òun ò ní ráyè bá mi, a ní ráyè sọ nǹkan tá à ń sọ yìí, because àwọn adájọ́ méjì náà ṣì wà tán fẹ́ sọ̀rọ̀, but àyè yìí yọ nítorí pé òun nìkan lòun sit, èmi dẹ̀ wà ń sàlẹ̀. So nípa bẹ́ẹ̀, ibi tí a ti wá ń ṣe ẹ̀kọ́, tá a ń ṣe research, tá a wá ń kọ̀wé, à ń kọ́ ẹ̀kọ́ law, a máa máa kọ paper, a máa deliver paper. Tá a bá rí ẹjọ́ tí arákùnrin Bímbọ́ gbé wá, arábìnrin Ṣeun ó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ nígbà tá a bá dẹ̀ ń kà á. So àwọn wọ̀nyẹn, ó wà ní nǹkan tó yẹ pé ó máa di nǹkan tí aṣòfin tá a máa máa fi ọwọ́ tọ́ka sí lọ́jọ́ iwájú pé nǹkan báyìí báyìí lẹ́ni professor yìí sọ. Ìdí nìyẹn tó yẹ pé àwọn professor míì, wọn ò ní ìdí àti lọ sílé ẹjọ́, but nípa ìwé tó ń kọ àti gbogbo nǹkan tó ń sọ, wọ́n di senior advocate of Nigeria láti university. So gbogbo nǹkan tó happen nípa politics, nípa òṣèlú àti pé òṣèlú ò wọ́n gbé ẹjọ́ wá, pé wọ́n á gbé ẹjọ́ wá, kì í ṣe pé Ilé ẹjọ́ ń ṣe ségesège, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Nígbà tí wọ́n dẹ̀ máa tán bá ń sọ̀rọ̀ nípa pé adájọ́ máa ń gbowó ẹ̀yìn, adájọ́ máa ń gbowó ẹ̀yìn, incorruptible judge, ẹ̀ á lọ gbowó. Èmi gẹ́gẹ́ bí aṣòfin, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ti di ọ̀gá ní ilé ẹ̀kọ́ ilé iṣẹ́ ìwé ìròyìn kó tó di pé mo lọ kàwé nípa òfin.
Òfin.
Báwa ṣe máa sọ gẹ́gẹ́ bí oníwèé ìròyìn, ó yàtọ̀ sí nǹkan tó rí lè ń ṣẹlẹ̀. Èmi ò rí bó ṣe easy fún adájọ́
Láti máa gbowó ẹ̀yìn.
Láti máa gbowó ẹ̀yìn. Nítorí pé ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, àwa mẹ́ta la jọ wà ń bẹ̀. Ṣé wá mí pé àá gbé fún lágbájá, àá gbé fún tàmẹ̀dù, àá tún gbé fún làkàṣògbè? Àwọn náà á dẹ̀ decide àti gbà lérí nǹkan tí ò sí níwájú wọn. Wọ́n pe kíní kan ní ṣìgìdì òfin. Ṣìgìdì òfin ní Yorùbá, òun ni effigy of justice. Tẹ bá ti dé ilé iwájú ilé ẹjọ́ àti ilé àwọn lọ́ọ̀yà, ẹ̀rí nǹkan tó pè ní ṣìgìdì òfin.
Ère rẹ̀.
Ère òfin, obìnrin ni.
Ère ẹ̀. Obìnrin ni.
Ó dẹ̀ máa ń mú idà dání. Á gbé ìṣùwọ̀n dání.
Ìṣùwọ̀n.
Wọ́n á dẹ̀ dí lójú.
Wọ́n á dì lójú, kò mẹ́nikẹ́ni.
Kò mọ ẹnikẹ́ni.
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, àlejò wa. Bí a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbẹ́jọ́ tó ti wáyé látẹ̀yìnwá, a máa ń rí ìgbà tí ilé ẹjọ́ yóò dá ẹjọ́ ní ẹ̀gbẹ́ kan, tí wọ́n lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, tí wọ́n ó tún mú ẹjọ́ tí wọ́n ó tún dá ní ọ̀nà mìíràn, tí wọ́n wá lọ sí ilé ẹjọ́ àgbà, ìyẹn Supreme Court, tí ilé ẹjọ́ àgbà bóyá yóò wá padà sí èyí tí High Court kọ́kọ́ dá ní o, àbí yóò padà sí eléyìí tí Appeal Court dá ní o, àbí yóò padà sí èyí tí tribunal já. Tá a bá wo fún àpẹẹrẹ lórí ọ̀rọ̀ àwọn ẹjọ́ ètò èsì ìdìbò sípò gómìnà, fún àpẹẹrẹ ní ìpínlẹ̀ Ondo ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, tí olóògbé Olúṣẹ́gun Àgàgú tí wọ́n ṣe ètò ìdìbò láti bọ́ sí orí àpèrè lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n tí àwọn tó ṣe ètò ìdìbò sọ pé Olúṣẹ́gun Àgàgú òun ni ó wọlé ètò ìdìbò yìí o. Wọ́n lọ sí ilé ẹjọ́ tribunal. Ilé ẹjọ́ tribunal sọ pé rárá, kì í ṣe àwọn ló wọlé, pé Olúṣẹ́gun Mímíkò ló wọlé. Nígbà tí wọ́n lọ sí appeal, appeal sọ pé rárá, Olúṣẹ́gun Mímíkò ló wọlé. Ẹjọ́ tán síbẹ̀. Ṣùgbọ́n tá a bá lọ sí àwọn ìpínlẹ̀ mìíràn, àti ríbi tí wọ́n ti sọ pé ẹni tó wà lórí àpèrè òun ló wọlé o ní tribunal, tí wọ́n lọ sí appeal, tí appeal sọ pé rárá, ẹni tó wà ńbẹ̀ kọ́ ló wọlé, ẹlòmíì ni, tí wọ́n tún wá lọ sí appeal, tí appeal tún wá dá padà sí ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé kìí ṣe ẹjọ́ kan náà ni wọ́n ń wò ni? Kí ló dé tó fi jẹ́ pé wọ́n ṣòkè níbí, wọ́n ṣodò ní ọ̀tọ̀ ọ̀hún? Ṣé bí àwọn tí wọ́n wá ro ẹjọ́, bí wọ́n ṣe gbé èrò ẹjọ́ wọn kalẹ̀ ló yàtọ̀ ni tí ìdájọ́ fi ń yàtọ̀ síra, àbí ẹ̀rí tí wọ́n kó wá ló tún pọ̀ ju ti tàtẹ̀yìnwá lọ?
Ẹ ṣé, olóòtú. Kò sí ilé ìtẹ́ ẹ sọ tí ò ṣe pàtàkì ní gbogbo ilé ìta kó síwájú wa yìí. Ó lè jẹ́ gẹ́gẹ́ bí àwọn amòfin yẹn ṣe ṣe, wọ́n ṣe ètò yẹn nílé ẹjọ́.
Bọ́n ṣe gbé ẹjọ́ wọn kalẹ̀.
Wọ́n ṣe gbé kalẹ̀. Ó lè jẹ́ àwọn nǹkan tá a rí tẹ́lẹ̀ tá a tún rí. Ó dẹ̀ lè rí jẹ́ oríṣiríṣi nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ wo ìbò tó ṣẹlẹ̀ láàrin Hillary Clinton nílùú Amẹ́ríkà àti Donald Trump nígbà yẹn. Evidence show pé Hillary Clinton lọ́pọ̀lọpọ̀ tá a gbọ́ pé wọ́n dìbò fún l'Amẹ́ríkà, ṣùgbọ́n even nínú pé a tún fi electronic, à ń fi ẹ̀rọ ayélujára tó jẹ́ pé Ta fi ń dìbò wọ̀nyí, àwọn kan tún wà níbì kan tó jẹ́ pé tí wọ́n bá ti ń tẹ dúdú, á dẹ̀ máa ṣó funfun.
A fi ń dìbò.
Funfun lọ́dọ̀ wọn.
A máa ṣó funfun. So àwọn èèyàn sọ pé Russia gangan gan pé tó jẹ́ ẹni tó figagbága pẹ̀lú ìlú Amẹ́ríkà, pé àwọn náà ní òfurufú náà ti ń change vote tá ń dì l'Amẹ́ríkà. Tán bá ń di funfun lórí ilẹ̀, òfurufú á change ẹ̀ sí dúdú. Ìyẹn tún wà ń bẹ̀. Òun ló fi jẹ́ pé ọ̀rọ̀ bàbá yẹn, bàbá òkúta yẹn, bàbá Charlie Boy yẹn sọ pé A jẹ́ ilé òfin àgbà, kì í ṣe pé a lè ṣàṣìṣe, ṣùgbọ́n a gbà pé a lè ṣàṣìṣe nítorí pé a jẹ́ ilé òfin, kò síbi tá a tún fẹ́ lọ. So kò sínú wa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, kò sínú wa kan tó pé. Òun ni Jésù fi sọ pé ẹ̀mí òfin ó yàtọ̀ sí òfin gan fúnra ẹ̀. Nǹkan tó fi yẹn sọ lílé, ṣùgbọ́n kí ni ẹ̀mí ẹ̀? Ẹ̀mí ẹ̀ la wá máa wò. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Shehu Shagari nígbà yẹn, ilé ilẹ̀ ìpínlẹ̀ 19 ló wà Nàìjíríà.
Ṣàgàrí.
Nígbà tí wọ́n dẹ̀ máa wá ṣe kinní yẹn, wọ́n rí i pé èèyàn kan ní 12 two third, 2 all over 3, méjì nínú mẹ́ta is supposed to be bóyá 13 states, but ẹnìkan ò win ní 13 states. But ẹnìkan tí ò win 13 states yẹn, ó win ní, tí ò win ní state 13 yẹn, ó win ní eléyìí tó kọjá 12.
13. 12.5.
But nǹkan tó fi yẹn sọ pé òun láti win ní 13.
13.
Ìgbà tí àdẹ̀rẹ̀ èèyàn tó win ní 13, ká má dẹ̀ máa lọ síwájú lọ sẹ́yìn, ẹ jẹ́ ká kúkú ẹni tó ní 12 two third yẹn, 12 àti méjì All over three yẹn, ẹ jẹ́ ká kúkú gbé fún.
Gbé fún.
Ìgbà yẹn ni ààrẹ wa tẹ́lẹ̀, Olúṣẹ́gun Ọbásanjọ́, ó sì sọ wípé ó ní ẹni tó bá gbé ife àṣeyọrí kò túmọ̀ sí pé òun ló dáa jù. Àwa gẹ́gẹ́ bíi tíṣà dẹ̀rẹ́, a mọ̀ pé lára àwọn ọmọ, àwọn tá à ń kọ́ lẹ́kọ̀ọ́, àwọn ọmọ tó máa ní first class kò mí ìpá wọn ní the best.
Kì í ṣe pé àwọn ló mọ̀wé jù.
Oríṣiríṣi nǹkan ló lè fà á. Oríṣiríṣi nǹkan ló lè fà á. Nígbà tèmi tí wọ́n bí mi sílé bàbá mi, bàbá mi sọ mí Mábayọ̀jẹ́, ẹni first Nigerian tó kọ́kọ́ jẹ́ professor cardiology, Mábayọ̀jẹ́ lórúkọ ẹ̀. So bàbá mi wá fẹ́ kí n ṣe dókítà. So dókítà náà ń pè mí láti kékeré. Nígbà tí mo máa wọ Ondo Grammar School ní 1971, wàá ṣe general science. Form two, wàá ṣe general science. Form three ló ti máa ṣe physics, chemistry, biology. 73 tẹ́mi fẹ́ ṣe physics, chemistry, biology yẹn, ìgbà yẹn náà fẹ́ change academic year láti January to December to September to June. So oṣù 6 ni mo fi ṣe physics, chemistry, biology.
Kò pé.
Ìgbà tí mi ò rí enough time àti cope pẹ̀lú physics, chemistry, biology tí mò ń ṣe, mi ò lè continue pẹ̀lú science.
Àti
So kò mean pé ẹni tó ṣe first class ní university yẹn, kò mean pé òun ni the best. The same thing ní election. So ńgbà tá a bá wá bẹ̀rẹ̀ sí í wo àwọn evidence tó wà, adẹ̀dẹ́bẹ̀ o, wọ́n máa dìbò, wọ́n máa pariwo, gbogbo àwọn tó wà lórí ìlà ńjọ́ yẹn o, ẹgbẹ́ lágbájá náà dìbò fún o. Gbà tó wá sọ ilé tí òkè yẹn gan, àwọn ẹ̀ tó kàn lè wà ńbẹ̀ kán mọ́ tẹ̀ka, kó jẹ́ pé mẹ́rin tàbí kẹta ìwé kan báyìí tí akọ̀wé àgbà wa tó ti ṣaláìsí, ọ̀jọ̀gbọ́n Chinua Achebe, ó ṣe ìwé kan, wọ́n pe ìwé yẹn ní The Voter. Ọkùnrin yẹn ó wá lọ, ó wọ bá ẹgbẹ́ òṣèlú kan, ó bá múlẹ̀, ó lóun máa bá wọn ṣe, ó máa dìbò fún wọn. Ó tún lọ bá ẹgbẹ́ kejì, ó ní kán fún un lówó, òun náà máa dìbò fún wọn. Mo lọ, mo kọ̀wé lérí yẹn, mo lọ present ẹ̀ ní University of Benin 2014. Wọ́n pe ọkùnrin yẹn ní Rufus, Roof the Roof. Ó ti bá ẹgbẹ́ ìmúlẹ̀ pé màá dìbò fún ẹ.
Máa dìbò fún ọ, ó tún lọ bá Màá dìbò fún ẹ.
Ó bẹ́gbẹ́ kejì, màá dìbò fún ẹ, wàá kówó fún.
Kówó fún.
Nígbà tó wá dénú booth ibi tó ti fẹ́ dìbò, ó ya káàdì sí méjì: mo dìbò fún ẹ o, mo dìbò fún ẹ o.
Ó dẹ̀ jàre wọn.
Nítorí náà, kì í ṣe gbogbo àwọn tó queue wọ́n fẹ́ dìbò lórí ìdìbò, kì í dẹ̀ ṣe gbogbo àwọn tá a fún lówó lórí ilé ìdìbò.
Gan-an ni wọ́n fẹ́
Ló ń ṣe é.
So gbogbo àwọn nígbà táwọn bẹ̀ sí délé ẹjọ́, wọ́n bẹ̀ sí ka iye ìbò mélòó ló wọlé síbí, iye mélòó ló wọlé síbí, nínú gbogbo tó wọlé síbí àti lóòótọ́, èwo ni valid vote nínú wọn, èwo ni correct vote Tó jẹ́ ìtẹ́wọ́gbà.
Ìbò tó ṣe ìtẹ́wọ́gbà.
So nínú bẹ́ẹ̀ yẹn, a rí i pé àwọn tó wà níta, wọ́n ti sọ, "Ah, bàbá yẹn ti gbowó, bàbá yẹn ti gbowó, ó ti ṣe kíní kan kíní kan." Ẹ wo òfin tó send, tó rán Nnamdi Kanu lọ sí ọgbà ẹ̀wọ̀n.
Adájọ́ yẹn, Ọmọtọ́ṣọ́, nǹkan tó wà níwájú ẹ̀ ló dá. Kì í ṣe, kò dẹ̀ kì í ṣe Nnamdi Kanu náà kọ́kọ́ ṣe irú ẹ̀ fún, wọ́n ṣe fún bàbá Awólọ́wọ̀. Adájọ́ tó dá ẹjọ́ bàbá Awólọ́wọ̀ fún treasonable felony, Justice Ṣówẹ̀mímọ́.
Ṣówẹ̀mímọ́.
Yorùbá ti gbà pé ìgbà tán bá ti rán Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n, adájọ́ yìí láti gbowó tí láti ṣe nǹkan tó fi dẹ̀ sọ wípé bàbá yìí, nǹkan tó sọ, Àgbẹ̀kọ̀yà wà ní Ìbàdàn, nǹkan tó ń ṣe whatever whatever, ó dàbí ẹni pé ẹ lọ́wọ́ nú ẹ̀. Wọ́n dẹ̀ send bàbá lọ sí Broad Street, ọgbà ẹ̀wọ̀n ti Broad Street lẹ́kọ̀ọ́. Ọgbà tó mọ̀ pé àárín Yorùbá ló wà, gbogbo wọn, wọ́n lè máa wá síbẹ̀, wọ́n máa ṣe, wọ́n ní kán gbé bàbá lọ sí Calabar. The same thing nígbà tí Nnamdi Kanu, Justice Ọmọ́tọ̀ṣọ́ máa dájọ́ lórí ọ̀rọ̀ Kanu, tó kì í rò pé bóyá Kùjé náà máa gbé òun lọ, yẹn sọ pé òun ò lè gbé sí Kùjé, ká máa gbé lọ sí Sokoto. So àwa gẹ́gẹ́ bí amòfin, kí lóòfin dẹ̀ sọ? Anybody tó bá ṣe, ẹnikẹ́ni tó bá ṣe nǹkan láti fi pànìyàn, pípa náà máa pa. So irú ẹjọ́ tí Ọmọ́tọ̀ṣọ́ dá níjọ́ yẹn fún Nnamdi Kanu, tó bá jẹ́ ìgbà ológun ti Abacha,
Pípa ni.
Ken Saro-Wiwa ò ṣe nǹkan tó tó yẹn, ń pé kán lọ pa, kán lọ hang ẹ̀. So bí ọ̀rọ̀ ilé amòfin, ilé ìdájọ́, Ilé ẹjọ́, bí ọ̀rọ̀ wa ṣe rí nìyẹn.
Ẹjọ́. ẹjọ́. Ẹjọ́.
Nǹkan tó bá kó síwájú wa gẹ́gẹ́ bí adájọ́, òun la máa La máa jókòó lé lórí.
Jókòó lé.
Tá bá dẹ̀ sọ síbí, ó lè bọ́ sọ́wọ́ ọ̀tún, ó lè bọ́ sọ́wọ́ òsì. Ìdí nìyẹn tán fi sọ fún wa, wọ́n kọ́ wa nílé ibi táwọn pè ní law school nígbà tá a kọ́ pé tó bá gbowó lọ́wọ́ client, ẹni tó ń bá ṣiṣẹ́, o ò lè fún ní guarantee pé ó máa win ní case because Ìwọ kọ́ ni yóò da ẹjọ́.
Torí kì í ṣe ìwọ ló dá.
Òfin dẹ̀ rèé, ìdá olójú méjì ni.
Bẹ́ẹ̀ni.
Ó lè lọ sọ́tún, ó lè lọ sósì.
Sósì.
Kò míì pé ó ti gbẹ́jọ́, ó ti gba owó, adájọ́ ti gbowó, ó ti gbà bẹ̀tẹ́lẹ̀, ó ti ṣe. So àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ nípa.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ kú kalẹ̀ látẹ̀kọ́. Inú wa dùn púpọ̀ fún àwọn àlàyé ọ̀rọ̀ tẹ̀sí wa ṣe látẹ̀kọ́. Ẹ àlejò wa, pẹ̀lú kí ní àgbékalẹ̀ eléyìí tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, tá a dẹ̀ rí bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ lójoojúmọ́, àlejò wa, kí ni àwọn ìjàmbá àti ìpalára tí ẹ rò pé ìṣòkèsodò nínú ètò ìdájọ́ tí ó ti fà bá orílẹ̀‐èdè Nàìjíríà, ìyún àwọn ìpalára tó ń ṣe sí ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé irú àwọn àtúnṣe wo lẹ rò bóyá ó yẹ kó wáyé tí a bá máa pinwọ́ ìṣòkèsodò nínú ètò ìdájọ́?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, olótù. Tá a bá adìẹ tó bá bà lókùn ni àtòkùn o. Àtadìẹ o.
Àtàdìyẹ kò sí ìtara máa rọ tó máa rọ̀ níwọ̀n.
Kò sí lè ta máa rọnú ẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ kí okun wa lálàáfíà, kí adìẹ dẹ̀ wà lálàáfíà, adìẹ ò ní bà lókùn. Ọ̀rọ̀ òṣèlú kẹ̀dẹ̀ rèé, adìẹ dẹ̀ ń gbọ́ láti bà lókùn. Àlàyé mi ni pé a ní láti kọ́ ẹ̀kọ́. A ní láti kọ́ ẹ̀kọ́ láti ní òye nǹkan tá à ń pè ní ìṣèlú tá a gbé wá láti ìlú òyìnbó táwa ń ṣe ní.
Tá a ṣe ń bí.
A nídìí àti kọ́ ẹ̀kọ́, torí pé tá a bá kọ́ ẹ̀kọ́, irú ìlú Ondo ń bí báyìí nígbà ayé UPN àti NPN, àwọn tí ò bá ṣe UPN, wọ́n pa wọ́n ni. Wọ́n gbàṣọ wọn lórí, wọ́n dẹ̀ dáná sun wọ́n, torí pé Awólọ́wọ̀ ni gbogbo wa gbà. Èyí tí ò bá dẹ̀ ti ṣe tAwólọ́wọ̀, wọ́n láti pa ni. Mo rántí pé ìgbà tí bàbá Ajáṣin ó wà ní side Awólọ́wọ̀, bàbá Ọmọborí Owó ó wà ní side Ṣàgàrí. Nítorí pé ní ìpínlẹ̀ Ondo gbà yẹn, tó jẹ́ Ondo àti Èkìtì, bàbá Ọmọborí Owó yẹn láti sá kúrò ní ìpínlẹ̀ yìí ni, nítorí pé kò ṣe nǹkan táwólọ́wọ̀ ń fẹ́.
Níbẹ̀ yẹn.
Ọdún 1983.
Ìyẹn ò dẹ̀ kì í ṣe democracy. Democracy ni pé mo ní right àti ṣe tèmi, o ní right àti ṣe tiẹ̀. So a ní láti kọ́ ẹ̀kọ́ láti mọ nǹkan tó ń pè ní respect, individual respect, individual difference, individual opinion. Lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, a gbọ́ pé, a mọ̀ pé bàbá Ọbásanjọ́ òun ni bàbá àṣàlẹ̀ àwọn PDP. A dẹ̀ mọ̀ pé APC The opposite side, alátakò ADC ni. Ṣùgbọ́n níjẹta àbíjẹ ni mo gbọ́ pé Ìyábọ̀, arábìnrin dókítà wa Ìyábọ̀ Ọbásanjọ́,
Ọbásanjọ́ Bello.
Ọbásanjọ́ Bello, pé ó lọ join ní ẹgbẹ́ APC tó yàtọ̀ sí party bàbẹ́ ẹ̀, ó dẹ̀ fẹ́ di governor l'Ógùn State. Àwọn èèyàn máa sọ pé, "Ah, bàbá Ọbásanjọ́ ni ẹ̀, ó gbọ́mọ ẹ̀ síbẹ̀, ó ṣe gbó kinní kan." Àìní òye ló máa fà á. Bàbá lè ṣe PDP, kí Ìyábọ̀ ṣe APC.
Bẹ́ẹ̀ ni.
Kò jámọ́ nǹkan kan, oníkálukú ó máa débẹ̀, wọn campaign ni.
Àtíkù àtọmọ ẹ̀ náà.
Ṣùgbọ́n òye, education ló máa fà á. Wọ́n sọ pé party tó wà nìyẹn. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó jẹ́ pé iṣẹ́ yìí, iṣẹ́ ìwé ìròyìn, iṣẹ́ ìròyìn tẹ́ ń ṣe, òun ni mo fi gbà yìí pé ní gbogbo iṣẹ́ pátápátá tó wà lórí ayé, ibi náà ti ń ṣiṣẹ́ jù: television, journalism, Radio, newspaper.
Rédíò.
Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Tá bá dé court, tádájọ́ bá sọ pé nǹkan báyìí, agbẹjọ́rò, ṣó ti ready? Ó lè sọ pé òun, àwọn méjèèjì agree pé wọ́n fẹ́ sún ẹjọ́ yẹn síwájú. Ní yunifásitì, tá bá kọ̀wé, mo lọ kọ̀wé kan, mo deliver paper kan ní Babcock University ní 2021. Wọ́n ṣe publish article yẹn sínú journal ní 2025, 4 years after. Paper tí mo deliver ní University of Benin ní 2014, wọ́n ṣe publish ẹ̀ ní journal LASU ní 2018, 4 years after. Kò sí irú ẹ̀ níṣẹ́ newspaper, nínú newspaper, because tí coup bá ṣẹlẹ̀ lálẹ́ lóru ní 12 o'clock lóru, paper gbúdọ̀ gbé láàárọ̀ ọjọ́ kejì.
Ìròyìn á gbé.
So àwa gẹ́gẹ́ bí oníròyìn ti paper tèmi ti wá, tèmi ti jáde, àwọn features pages, àwọn pages tó ní ṣe pẹ̀lú stories, pictures, ó ti ready already. Ṣùgbọ́n news pages bíi cover, a sì máa dá dúró di night editor tó máa wọlé ní aago 12 òru. So tí news bá break,
Ìròyìn yàjóyàjó.
Tí ìròyìn bá ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé bóyá ó mi Nàìjíríà, wọ́n plan coup kan láago 3, láago 4, night editor ló máa yọ cover, ó ṣẹ̀ máa plan another cover.
Àtúnṣe.
So láyé àtijọ́ tó yẹ pé paper tó máa tà lẹ́kọ̀ọ́ yàtọ̀ sílé ìtàn máa ń tà ní Sókótó nígbà yẹn. Ṣùgbọ́n sì wọ́n ti ń ṣe one single edition because machine wà, kọ̀ǹpútà máa gbé lọ́wọ́, máa gbé níbí. Ṣùgbọ́n nígbà yẹn, Daily Times, Sunday Times, tí mo wà ní Federal School of Arts and Science ní Sokoto, Sunday Times, Monday náà máa ń tà ní Sokoto. So but editor yẹn ti ní ìwé ìròyìn, ọ̀gá, ó ti gbúdọ̀ make sure pé paper yẹn jáde. So nǹkan tí àwa gẹ́gẹ́ bí oníròyìn ta fi yàtọ̀ sí àwọn iṣẹ́ tó kù ní lèmi fi gbàgbọ́ pé iṣẹ́ téèyàn lè ṣe, hardest worker ní journalist, iṣẹ́ oníwèé ìròyìn, because paper yẹn láti jáde. So nílé ẹjọ́, nígbà tí a bá ń gbọ́ síbí, tá a bá ń gbọ́ sọ́hùn, tá a bá ń ṣe, àwa gẹ́gẹ́ bí onídàájọ́, àwa gẹ́gẹ́ bí amòfin àti àwọn ilé ẹjọ́, nǹkan tá a bá gbọ́ tán bá wá sọ fún wa, òun la máa dá ẹjọ́ lé lórí. Adájọ́ ò dẹ̀ lè ṣe nǹkan tó ń pè ní descending to the arena. Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀gá Bímbọ́ àti àǹtí Ṣeun, wọ́n ń jà, wọ́n dẹ̀ wà níwájú mi. Èmi kẹ̀dẹ̀ rí, mo jẹ́ adájọ́, mo dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọ̀gá Bímbọ́, mi dẹ̀ fẹ́ rí àǹtí Ṣeun. Ṣé you understand? Mi ò gbúdọ̀ descend, mi ò gbúdọ̀ sọ̀kalẹ̀ látòrí ibẹ̀ yẹn wá síbí. Ibi tí èrè ìdájọ́ wà yẹn tó fọ́ lójú yẹn, ibẹ̀ ni mo máa wà. Anybody tó bá ti wá síwájú, ìbá jẹ́ bàbá àti ìyá, kí n gé. Sọ̀rọ̀ mi yé yín? Ibi iṣẹ́ tí iṣẹ́ àwọn ilé ẹjọ́ tó fi wà nìyẹn.
Ẹ ṣeun.
So ọ̀nà kẹ̀ láti rí i pé kò ní sí rògbòdìyàn, ká má máa para wa, ká má máa sọ pé agbá wọn gbà sọmọyàn kan létí nílùú Oǹdó yìí, wọn gbà sọmọyàn lójú. Ó ti wá bẹ̀rẹ̀ nípa bí ọ̀rọ̀ tá a máa lò nígbà tá a bá ń ṣe, tá a bá ń campaign. Àwọn ọ̀rọ̀ bíi lùpa, tó bá bá kó pa, tó bá bá kó lù lẹ́sẹ̀, kò gbúdọ̀ jẹ́ látẹnu wa. Iṣẹ́ tí àwa tó jẹ́ pé káwa wọ̀nyí tó ṣe, ká tó kọ́ iṣẹ́ òfin, degree tí mo kọ́kọ́ gbà, èkíní, èkejì, ẹ̀kẹta, lórí language and literature ni. So a máa ń ṣe research nípa political speech, nǹkan táwọn èèyàn ń sọ nígbà campaign.
sọ Nígbà
Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé a gbúdọ̀ lo ọ̀rọ̀ pé pààyàn, gé lẹ́sẹ̀, tó bá ti bá pàdánù, a gbúdọ̀ sọ bẹ́ẹ̀ nígbà tó bá ń campaign, torí ọ̀run yabọ̀ ni.
Kì í ṣọ̀rọ̀ ẹnìkan.
Kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Yorùbá kẹ̀dẹ̀ rèé, Yorùbá sọ pé ẹni tó bá sọ̀kò lọ́jà, Òun ní Yorùbá gidi, àwa Yorùbá gidi gẹ́gẹ́ bí ọmọlúwàbí, a lè ṣe nǹkan ní tán pè ní suicide bombing, genocide.
Bẹ́ẹ̀ ni, ara ilé ẹ̀.
Yorùbá ò lè sí ń bẹ̀. Kò sí bẹ́ẹ̀ sì yẹn ṣe lè tò ẹ́ tó tó bá jẹ́ Yorùbá ni ẹ́. And Yorùbá ní tèmi, òun ni àṣà tó dáa jù ní gbogbo àgbáyé.
Ẹ ṣeun, àlejò wa.
So pé à ń pààyàn sí, tẹ bá wo eré orí ìtàgé ìkan tó jẹ́ pé ó jẹ́ ògbóǹtarìgì jù níṣẹ́ bàbá wa Wọlé Ṣóyínká, orúkọ eré yẹn ni Death and the King's Horseman. Bàbá wa ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá, ó translate ẹ̀ sí Ikú Olókùn Ẹṣin.
Olókùn ẹṣin.
Ẹni tó kọ́kọ́ kọ nǹkan lérí iṣẹ́ yẹn ni Dúró Ládípọ̀. Ó pe eré yẹn ní Ọba Kòso. Bàbá wa Ṣóyínká wá sọ pé Death and the King's Horseman. Bàbá wa Akínwùmí Ìṣọ̀lá wá sọ pé Ikú Olókùn Ẹṣin.
Olókùn ẹṣin.
Nínú eré yẹn, eré orí ìtàgé yẹn, òyìnbó tó ń pè ní Pickling yẹn, ó query, ó bẹ̀rẹ̀ sí béèrè pé báwo ni Olúndé tó jẹ́ ọmọ ẹlẹ́ṣin ṣe láti wá kú, torí pé ètò Yorùbá ni pé tí ọba bá ti kú, abọ́bakú á tẹ̀lé.
Abọ́bakú á tẹ̀lé, bẹ́ẹ̀ ni.
So ọmọ abọ́bakú kan, nígbà tó ti gbọ́ pé ọba kú, ó wá ń bọ̀ láti ìlú òyìnbó pé wọ́n fẹ́ ṣòkú bàbá òun. Nígbà tó discover pé bàbá òun ò kú, òun gan fúnra ẹ̀ wá kú. Òyìnbó yìí wá sọ pé irú ìwà bẹ́ẹ̀ yẹn ní àárín Yorùbá, ó jẹ́ ìwà tó jẹ́ pé ìwà ìpáǹle, ìwà àìní ọ̀làjú. Ṣùgbọ́n ìyálọ́jà tó jẹ́ pé ànádá obìnrin tó wà nínú eré ìtàgé wa sọ pé nílùú tiyín, ẹ̀yin máa ń pa àwọn èèyàn ṣeré ni, ẹ̀yin ju bọ́ǹbù bọ̀ǹdí tiwa ń bí. Téèyàn kan bá ṣe sọ pé òun ṣe human sacrifice, bóyá afọ́jú àbárọ àbí abuké, ẹ̀rù máa sọ pé àwa jẹ́ aláìníláárí, aláìní ọ̀làjú. Ṣé ìyọ̀nà tán nǹkan tí argument tó wà láàrin nínú eré yẹn nìyẹn. Now, so Yorùbá ò lè sí nídìí àbí dúdú, black ò lè sí nídìí pé kájú àdó olóró kó pa mẹ́nì, because nǹkan tá a bá sọ̀kò lọ́jà, ara ẹni ló ń bá. So the same thing nídìí òṣèlú. Tí òṣèlú bá sọ pé party mi ò wá sí party mi, màá pa, ó lè jẹ́ pápá àwọn aráalé ẹ̀ ló máa pa jù. So ọ̀nà láti ṣe láti sí pé òṣèlú kò mú rògbòdìyàn wá, pé ìlú ò dàrú, ò ní pé ká gbára wa níyànjú, ká irú ètò tá à ń ṣe, káwọn èèyàn wa ká máa wò ó pé ẹni tó bá wà ń bẹ̀, kì í ṣe ẹ a fẹ́ kí Peter Obi wà ń bẹ̀, a fẹ́ kí Bọ́lá Tinubu wà ń bẹ̀. Ìgbà tẹ́mi fẹ́ ṣe òṣèlú, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ṣe lọ fún mo ṣe òṣèlú National Assembly ní Surulere constituency 1, èmi pẹ̀lú Fẹ́mi Gbàjàbíàmílà. Gbàjàbíàmílà wà ní AC, èmi wà ní Accord Party. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ mi because mo ti jẹ́ ọ̀gá ìwé ìròyìn, so ọ̀pọ̀lọpọ̀ àwọn reporter tán wá bá mi, tán wá béèrè pé ọ̀gá, ẹ̀ ń lọ sí òṣèlú, tán wá bá mi, wọ́n kàn fún mi ní full page ni, because ọ̀pọ̀lọpọ̀ àwọn editor tó jẹ́ paper, tó jẹ́ editor paper lẹ́ni, wọ́n jẹ́ ọmọ Fẹ́mi nígbà tèmi jẹ́ editor. So ìgbà tí wọ́n wá béèrè lọ́wọ́ pé kí mo fẹ́ lọ ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin, mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe ni pé ẹni tó bá máa wà nílé ìgbìmọ̀ aṣòfin, ó láwọn ìwé kan tó ti ní láti kà. Ó yẹ kó ti ka Chinua Achebe, Things Fall Apart. Ó yẹ kó ti ka Wọlé Ṣóyínká, The Trials of Brother Ajaero. Ó yẹ kó ti ka The Death of the King's Horseman, so that a ti ọ̀làjú. Inú mi dùn pé Soludo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà tó ń sọ pé wọ́n ti Onitsha market. Soludo, gómìnà bẹ̀rẹ̀ sọ pé ó lóun á pa gbogbo ọjà yẹn rẹ́wọ̀n, á dẹ̀ kọ́ ilé ìwé síbẹ̀. So nǹkan tá nídìí nílùú wa lénìí ni pé ká kàwé, ká jẹ́ ọlọ́gbọ́n, ká mọ̀ pé politics kì í ṣe ẹni tó bá wà ń bẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́dọ̀ Ayédàtiwa, gómìnà Ondo State nsìn. Tẹ́ bá rí gbogbo títì Ondo ló ti ń da títì sí, kí náà wà, kómi wà, kí ọmọ tó bá lọ sí school, kì í ṣe pé ká dé school kí náà máa kó ní kán múná lọ, kì í ṣe pé ká fẹ́ kàwé library kí every kó rú máa múyàn. So ìdí nǹkan tó ń pè ní òṣèlú nìyẹn. Òṣèlú gbúdọ̀ jẹ́ pé nǹkan tá a fẹ́ ṣe láti jẹ́ kí àlàáfíà bá wa, kára tu gbogbo wa, so that a ní máa lọ sí Amẹ́ríkà.
kára tu gbogbo àwọn
Tẹ́ bá dé embassy àwọn Americans, tẹ́ bá dé yìí, Nigerians tó máa ń bà ń bẹ̀ lójoojúmọ́ tàbí wọ́n fẹ́ lọ sí ìlú wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So tá a bá ṣèlú wa dáadáa fúnra wa nípa òṣèlú, tí nǹkan kan wà ń bí, kò sí nǹkan tó ní kálukú rẹ fẹ́ lọ sá lọ sílùú onílùú ṣe.
Ọ̀run mọ́rú.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Ẹnu wa dùn pé ẹ wá yìí láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò yìí.
Kódà.
Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní kí ni ẹ̀ka ìdájọ́ lè ṣe láti fòpin sí ìdájọ́ ṣòkèṣodò lórí ìgbẹ́jọ́ ọ̀rọ̀ òṣèlú. Ó ní àlejò wa ti bá wa tanná sí látẹ̀kàn. Àlejò wa, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Macneza Mábayọ̀jẹ́ Fásihùn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tó, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun Hasan, bá mi dágbére fún àwọn ará ilé.
Bímbọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire wípé ẹ ṣeun ṣeun o ń tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di, ẹnu tí wa ò sì ní kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ní iná ni a máa gí pété sí fún ti òní, ẹ̀yin ará ilé. Bẹ́ẹ̀ ni orúkọ mi ò yí padà, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Òrèkìlẹ̀ wáyé Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí ó máa fi di ìwòye ọ̀la, ẹ̀yin tiwa láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ẹ̀yin lá máa bá ọ, àwa náà ni ó máa wá. Lágbára Ọlọ́run, ojú wa kò ní kọ àtúrí o. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ìtàkùn ti ayélujára àti lórí àwọn ẹ̀rọ ìléwọ́ yín lórí àtẹ ti Naija TV platform àti Limit World TV platform. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTime decoders àti Free to Air decoders àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ayélujára wa ní YouTube. Àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé títí di ìgbà mìíràn tí a máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, ojú rere àánú Ọlọ́run, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni, kò sì ní fi ẹnì kankan wá sílẹ̀. Ẹ ṣeun.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.